About you, Bradley. My wife and I are praying over it. I said it is important to let you know. Dream again? Yes. Someone tied a leash around your neck as you follow the person around. I didn't see the person's face. No.
This is very strange to me. I don't understand it.
This is similar to the dream Baba had overnight. And he told us about it. Baba had a dream? Yes, sir. He had it overnight. Brother Dave, do you know what this dream could mean? Certainly, God has confirmed it through two sources.
No. This is very strange to me. I don't understand it.
May I suggest that you take this matter up with a serious prayer? You don't have to be careless about this. God has confirmed it through two sources. It needs your serious attention. Thank you very much, Pastor. Where is Baba? He's back in. He had a vigil because of the dream. All right. Tell him I will come back by 12 p.m. for our morning Bible study. Can we pray?
Bluetooth mode.
Yes, I've done it.
Ọjọ́ bá pẹ́ títí ọjọ́ á pín o, bọ́nà bá jìnnà jìnnà á dópin o. A ti sáré á dópin aré, a máa ti jìyà á dópin ìyà o. A ti sún sún a ti kan ògiri, ó má di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé. Ayé òní kóró ká lọ nípa ọ̀run o. Láyé náà la ó wà, títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún á kọjá, òkùnkùn á dìmọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ á pín o, bọ́nà bá jìnnà jìnnà á dópin o. A ti sáré á dópin aré, a máa ti jìyà á dópin ìyà o. A ti sún sún a ti kan ògiri, ó má di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé. Ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà, títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún á kọjá, òkùnkùn á dìmọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di
That is outrageous.
Bluetooth mode.
When I told him I don't have such money to bring, I also told him about your doctor that he would give us.
Yeah. Yeah. Ẹ má ẹ ń da gbogbo kíní system mi rú jàre. Bá mi mú power bank mi wá àti cord ẹ̀.
So what do you want me to do? Because I don't have
Ẹ̀fẹ́ ní.
Bluetooth mode.
Call me.
O ṣí gíláàsì mọ́tò síta rárá. O ti gíláàsì ẹ̀ pa.
Kí ló dé?
Kò dáa nínú òòrùn burúkú.
Ẹ Ẹ̀yin tẹ́ ń pè wá direct, ó ṣó yìí pé ẹ mọ̀ ọmọ ń ṣe bẹ́ẹ̀ ni láti lè disrupt nǹkan tá a fẹ́ ṣe. Àwa sọ fún yín pé ẹ má pè direct, ẹ lè pè sí WhatsApp nìkan. Ẹ ń pè direct kẹ́ bá lè bá gbogbo nǹkan tá a fẹ́ ṣe jẹ́. Kò sí wàhálà, ẹ kò sí problem, ẹ má pè direct. Ṣèbí tó bá ti cut tá a rí kankan ṣe mọ́, oníkálukú á sinmi. A ti sọ, a ti bẹ̀ yín, ẹ má ṣe pro, ẹ má pè wá direct.
Ó dìgbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Ẹ gbọ́.
Yé, ẹ dìde, ẹ dìde, dìde bí ológun. Ẹ bá jàgbá sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Ẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpà tó nípọn ní o, bí ẹ bá sùn ẹ pé ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà.
Ó ṣé bàbá mi.
Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì bàbá ń fojoojúmọ́ jẹun ata.
A ò ní ṣe tí o.
Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè ó, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ẹ jẹ́ ká lọ kọ anthem, ká bọ́ sórí ètò. Wọ́n kàn fẹ́ da gbogbo ẹ̀rú mọ́ mi lọ́wọ́ lọ́sàn-án yìí. Wọn ò jẹ́ kí mood tí mò ń bá bọ̀, wọ́n tún wá pakun mọ́ mi lára. Anyway.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
A kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Odùduwà, ẹ̀yin ọmọ Odù tó dá ìwà, ẹ̀yin ọmọlúàbí tòótọ́ tí ẹ fi gbogbo ìgbà tí ẹ ń dúró tì wá lórí ètò ní gbogbo ìgbà. Mo kí yín wípé ẹ kú ìsinmi òní o, ẹ kú ọjọ́ ìsinmi, ẹ kú bó ṣe ń lọ, ẹ kú làákàyè, ẹ kú ètò ìlú, ẹ kú kó má bàjẹ́. Mo kí gbogbo wa pápátá. Ọmọlúkà lórúkọ tèmi ń jẹ́. A ní fi àkókò wa ṣòfò lẹ́ni torí pé time na money, time is precious. Ó kù kan, ó kù kan, èyí tí mo print ti tèmi yẹn gangan. So a kí gbogbo wa pátápátá pé a kúṣẹ́ takuntakun tí à ń ṣe.
N tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí, nǹkan bíi méjì tàbí mẹ́ta ni. À ń retí brother wa kan kan join wa nínú program. À ń retí wọn kan join wa nínú program yìí. Lágbára Ọlọ́run, wọ́n máa darapọ̀ mọ́ wa. A ní àwọn ọ̀rọ̀ láti fi bá wọn, láti fi wá wọn lẹ́nu wò tí a dẹ̀ jọ máa sọ. Ṣùgbọ́n kó tó di pé wọ́n join, a máa máa tẹ̀síwájú. A bẹ̀ yín, ẹ̀yin tí ẹ̀ ń wò wá àtẹ̀yin tí ẹ̀ wò wá, ẹ má pe nọ́mbà tí mo fi síta yẹn direct. Ẹ rí pé gbàmí tí bá ṣe program, máa ní kò sáàyè àti pè. Ìdí ni wípé nọ́mbà yẹn sì wà ń bí àti ìfisínú MiFi tá a fẹ́ ṣe. Tá a bá ra MiFi yẹn tán, tá a bá fi nọ́mbà yẹn, SIM yẹn sínú ẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe lè pè, kò ní wọlé, but a máa rí lò, á dẹ̀ wà nínú WhatsApp. Ṣùgbọ́n bó ṣe wà nínú fóònù lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a dẹ̀ ń lò pẹ̀lú system ká lè rí fi ṣe program wa, tẹ́ ẹ bá ti ń pè direct bẹ́ẹ̀ yẹn, ó máa máa disturb gbogbo program, because bẹ́ẹ̀ bá ṣe ń pè wọlé, òun ni data yẹn máa máa cut, òun ni gbogbo system yẹn máa cut, tí gbogbo network yẹn ò ní lè lọ mọ́, kò ní lè ṣiṣẹ́ méjì papọ̀, kò ní máa receive call kó tún máa supply data. So méjèèjì máa stop at the same time ni. So ẹ jọ̀ọ́, ẹ má pè wá direct, a bẹ̀ yín ni, a ti bẹ̀, ẹ jọ̀ọ́, kì í ṣe ìgbéraga, so that gbogbo àwọn tó wà ní YouTube báyìí, bá a ṣe ń ṣiṣẹ́ lọ, gbogbo wọn ti cut. Táwọn èèyàn ṣe ń pè wọlé direct sórí line yẹn, gbogbo àwọn tó wà ní YouTube ló ti cut báyìí. So a bẹ̀ yín ni pé ẹ jọ̀ọ́, ẹ má tiẹ̀ gbìyànjú rárá, because tá bá ní ká end ẹ̀, ká tún bẹ̀rẹ̀ ń sìn, another thing tún nìyẹn entirely. So we will just continue like that, so that àwọn tí wọ́n bá lè get ẹ̀, wọ́n á máa bá wa wò lọ bẹ́ẹ̀. So ẹ má pè wá direct. Tó bá tó àkókò, a sọ fún yín, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní pè sí WhatsApp, ẹ pè. Tẹ bá dẹ̀ ń pè, ẹ ṣe ní kọ́mọ́kọ́mọ́. Táwọn kan bá ti sọ̀rọ̀ wọn tán, ti sọ ní kọ́mọ́kọ́mọ́ tó kúrò ńbẹ̀, k'another person wọlé. Nàìjíríà la wà, ẹ mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. A lè má bá tò lọ sí kí náà lọ, àtúntọ̀ generator. So ká tó rí generator yẹn tàn, kó tó di pé gbogbo ẹ̀ ṣe things àmọ́ á tún fà sẹ́yìn díẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe létò. Ẹ tí lè fi mí wé àwọn bàbá wa àròpọ̀, àwọn ìjìnlẹ̀, àwọn Kóìkí, gbogbo wọn, àwọn ti bá iléeṣẹ́ ọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ wọn, wọ́n ti bá débì kan. Àwa ṣẹ̀ṣẹ̀ ń dìde ni. Orí ọ̀fẹ́ Ọlọ́run, orí ọ̀fẹ́ ẹ̀yin wọ̀nyí náà ló dẹ̀ fún wa ní agbára tá a fi sọ pé àwa náà ń dìde. Tí ò bá ṣe ti yín, tí ò ṣe ti Ọlọ́run ni, níbo làwa náà fẹ́ sọ pé kí la fẹ́ sọ pé a fẹ́ sọ, kí la fẹ́ ṣe? Ọlá Ọlọ́run, ọlá yín ni. Mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tí ẹ subscribe sí YouTube wa, tá a fi wọ 1,000 subscribers. As a matter of fact, a ti wọ 1,100 plus ní YouTube. I appreciate you a lot. And I want to thank you for those of you watching us direct from YouTube. I know you may be watching us. Some of you may not be able to watch because of the network issue. So I want to appeal to you to subscribe, to continue to subscribe to our channel. For those of you that have never subscribed to this channel, please do subscribe and like and share. God bless you. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Kí la fẹ́ sọ lénìí? Nǹkan tá a fẹ́ sọ, nǹkan méjì mẹ́ta ni. Àkọ́kọ́ nínú ẹ̀ tí mo tó ti ń jẹ mí lọ́kàn, tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, nǹkan míì tó tún faramọ́ tó wá yílùú tó dẹ̀ jọra, òun ni mo fẹ́ discuss lé lórí, tí mo dẹ̀ fẹ́ kẹ́yìn èèyàn bá wa dá sílé ní. Àkọ́kọ́ nínú ẹ̀ ni wípé, ta lọ́ba Èkó? Ta ni ọba Èkó? Ṣé Elékòó lọ́ba Èkó ni, tàbí Sẹ́ríkì tó wà lẹ́kọ̀ọ́ yẹn ni ọba Èkó? This is a question tí mo fẹ́ kí gbogbo wa kájọ rò, kájọ gbèrò, kájọ wò bóyá àrísọ tàbá àrísọ. Ẹ jọ̀ọ́, ẹ má pè direct o, ẹ̀bẹ̀ lábẹ́ yín o. Àti sọ. Ìyẹn ti cut, ó ti lọ. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà ní Facebook, ẹ jẹ́ kí n sáré tún set fáwọn tó wà ní YouTube, torí ó ti cut. Ìgbà táwọn kan ti pè wọlé direct, kìíní yẹn ti cut.
A ti reset ẹ̀ fún àwọn tó wà ní YouTube, so tán bá ti ń wọlé, a tún máa tẹ̀síwájú. Ta lọ́ba Èkó ní question tí mò ń béèrè. Ṣé Rilwan Akiolu lọ́ba Èkó ni tàbí Sẹ́ríkì Fúlàní tó wà lẹ́kọ̀ọ́ lọ́ba Èkó? Àwọn American wọ́n rán delegate wá, wọ́n wá sẹ́kọ̀ọ́, wọn ò yà sí ààfin Akiolu, wọ́n gbọ̀nà ààfin Sẹ́ríkì Fúlàní lọ. Ó fi hàn yí pé the international body recognize him as the traditional ruler. Not ẹ máa pè wá, wọ́n recognize Sẹ́ríkì yẹn as the traditional ruler of Lagos State ju aníkẹ́ máa ti pè. Ẹ dákun náà, ẹ̀bẹ̀ lábẹ́ yín, ẹ ní sùúrù, ẹ tiẹ̀ já sọ ìṣẹ́jú 10 péré ká tiẹ̀ fi sọ̀rọ̀ kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní pè. We are begging you, ẹ jọ̀ọ́. So wọ́n recognize ọba ṣáṣá ìyẹn Sẹ́ríkì Fúlàní tó wà ń bẹ̀ ju ọba Èkó lọ lójú Tinubu, lójú rí Sanwó ikú àbí báwọn ṣe ń pè já Sanwó-Olú, lójú Sanwó-Olú Olú, wọ́n recognize ọba Fúlàní ju ọba tó jẹ́ ọba Èkó lọ, the traditional ruler of Lagos State. Ẹ rí i pé nǹkan bọ̀rọ̀ bọ̀ àfúnra, ojoojúmọ́ la dẹ̀ ń tẹnumọ́ o. Olúwo ń ṣe tiẹ̀, ó lóun máa gbé Ìwó fún Fúlàní pátápátá. Àwọn Fúlàní Ìwó tẹ̀ ń sọ fún ọba Ìwó sí pé àwọn ní ẹ̀tọ́ sí traditional right, traditional title ní Ìwó. So àwọn náà fẹ́ joyè ní Ìwó. So very soon wọ́n á jáde, wọ́n á fẹ́ jẹ Olúwo, Emir of Ìwó. The same thing is happening in Lagos right away now. Tá bá dẹ̀ ń sọ ilẹ̀ Yorùbá, Èkó yìí ní àgbẹ́kẹ̀lé wa jù. Kò sí gbogbo ilẹ̀ Yorùbá tí ò ní ọ̀rá o, tí ò ń ṣe ilẹ̀ ọlọ́ràá o, tí wọn ò ní resources o, kò sí o. Ṣùgbọ́n Èkó, can we afford, the Yorùbás, can we afford to lose Yorùbá to the Fulanis? Tí àwọn people tá à ń sọ yìí tó ń bá fi lè ṣe mistake, tó ń rí Èkó gbà, ó parí, wọ́n ti gbalẹ̀ Yorùbá nìyẹn. Ẹ má jẹ́ ká tanra, àfi tá a bá fẹ́ parọ́. Tó bá wọ́n ti gba Èkó already o, àfi tẹ́ bá ń tanra yín jẹ, wọ́n ti gbà á. Torí àwọn gbogbo nǹkan tó ń jóun ní Èkó pátápátá, àwọn Fúlàní ló ń control ẹ̀. Airport yín, àwọn ló ń control ẹ̀. Seaport gbogbo tó wà lẹ́kọ̀ọ́, àwọn ló ń control ẹ̀. Border yín, àwọn ló ń control ẹ̀ lẹ́kọ̀ọ́. Gbogbo ilé iṣẹ́ tó wà lẹ́kọ̀ọ́, Federal Inland Revenue, àwọn ló ń control ẹ̀. Gbogbo who is who in Lagos State, they controlled it. Wọ́n tún jẹ ọba tí àwọn ìjọba tún recognize ju ọba Èkó lọ. Àwa ń sọ bí eré bí àwàdà, ó dàbí eré. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ dára yín lójú, bolẹ̀ wà? Ibo ni Ṣàngó Olúkòso wà? Ibo ni Ògún Lákàáyé ọ̀sìn mọ́lẹ̀ olómi ńlẹ́fẹ̀jẹ̀wẹ̀? Ibo lẹ wà? Ẹ̀yin tẹ́ mọ Bíbélì ń kà, tẹ́ lè ka seven book of Moses àti 100 book of Isaiah, ibo ni gbogbo yín wà tí náà ò ti dáhùn nílé Sẹ́ríkì Èkó? Kí lẹ̀ ń wò? Kí ni iṣẹ́ yín? Ẹ jọ̀ọ́, ṣé ká máa ṣẹ́pè fáwọn tó bá ń pè wá direct ni? Wọ́n tún ti ń disturb kìíní again, another disturb. Wọ́n mọ̀ọ́mọ̀ ń ṣe ni, wọ́n mọ̀ọ́mọ̀ ń ṣe torí a ti sọ tó pé k'anybody má pè dá. Anyway, èmi mọ̀ pé ìyanu máa ṣẹlẹ̀. I will get another MiFi. When I get another MiFi, àá wo bí tẹ́ bá fẹ́ máa bẹ́ẹ̀ ṣe fẹ́ máa pè dá. Ẹ continue, ẹ máa pè é, ẹ máa pè é. Tá a bá ti rówó, tá a ti get MiFi míì, ẹ kò ní sí pé ẹ ń ṣe. Look at it, agbẹ̀bẹ̀bẹ̀bẹ̀ kan máa pè wọ́n, pàpà ń fagídí ń pè. Ẹ dẹ̀ record òun la connect ta fi ń lo system yìí, ta fi ń rí ṣe. Bẹ́ẹ̀ bá ṣe ń pè báyìí, ó ti cut. Gbogbo àwọn tó wà YouTube báyìí, wọ́n ti cut. Tinubu wà lẹ́kọ̀ọ́, gbogbo eléyìí ń ṣẹlẹ̀. Sanwó-Olú wà lẹ́kọ̀ọ́, gbogbo eléyìí ń ṣẹlẹ̀. Ṣe rí, mò ń sọ, mò ń tún sọ, mistake táwọn baba ńlá wa ṣe tí Fúlàní fi gba Ìlọrin mọ́ wa lọ́wọ́, ẹ tún ti ra wọlé lásìkò tí wáyé. Tẹ bá dẹ̀ continue bí eléyìí, ó léwu o. Ẹ continue, ẹ máa pè é, ẹ máa pè é, ẹ máa pè é, ẹ free, ẹ máa pè é. Kò pọn dandan. Àwọn tó wà ní YouTube, tá a bá ṣe tán, à lọ upload àgbèsè YouTube. So àwọn tí ò rí wò, wọ́n á rí wò direct. Ẹ̀yin tẹ́ wà ní YouTube, ẹ má bínú sí wa. Please don't be annoyed, don't be angry.
I appeal to you, please, I am begging you. Ẹ má bínú, ẹ gbà bẹ́ẹ̀ fún wa. Ìwó ń ṣe tiẹ̀, Èkó ń ṣe tiẹ̀, bọ́ndẹ̀ ṣe wà káàkiri ilẹ̀ Yorùbá nìyẹn tẹ́ ẹ̀ bá mọ̀. Their plan is that they want Yorùbá. Mo ka story tí ìkan nínú àwọn northerners yẹn sọ, ara àwọn Fúlàní yẹn. Ó ní Ìgbò lè lé wọn jáde kúrò nílẹ̀ wọn, ó ní but Yorùbá ò lè dictate fáwọn nílẹ̀ Yorùbá. Ó ní Yorùbá cannot dictate for us. Kí náà tíra àti sọ fún yín yẹn? Ilẹ̀ Yorùbá, ilẹ̀ wọn ni àwọn làwọn ń sọ fún yín, ẹ̀yin ò dẹ̀ mọ̀. Please, for those of you that have not subscribed to my YouTube channel, please do go there and subscribe. We are begging you, and we appreciate those of you that have subscribed already. We hit 1,000 subscribers and we are moving closer to 2,000 subscribers very soon and any moment from now. I am appreciating you and I will continue to appreciate you. Ẹ̀yin lẹ ń jẹ́ àwa, ẹ̀yin lẹ jẹ́ ká dún. Tí ò bá ṣe ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá, ta ni wá? Àwọn míì á máa ṣe live video, wọn ò ní rí èèyàn márùn gan dúró tí wọ́n kó bá wọn wo fídíò wọn. But we are here. This I have about 650 people watching us live. Kì í ṣe pé mo mọ̀ ọ̀rọ̀ ń sọ, kì í ṣe pé mo dáa, kì í ṣe pé, but ìfẹ́ tẹ́ fi hàn sí mi, ó máa mú inú mi dùn ní gbogbo ìgbà yìí pé lótìtọ́ àti òdodo, ọ̀la tó dáa wà fún ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ pé ayé ní leader, ẹ̀ ń ba nǹkan jẹ́, ẹ̀ ń ba ìrètí yẹn, ẹ fẹ́ máa bàjẹ́ fún àwa tá à ń bọ̀ lẹ́yìn yín. Lagos State belongs to the Yorubas, not Fulanis, not Nigeria. Lagos State is not ìtàn tá a gbọ́ gan nígbà ìwáṣẹ̀, nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, Èkó wà lọ́tọ̀, Yorùbá wà lọ́tọ̀, the Western Protectorate wọ́n wà lọ́tọ̀. I mean, the Western Region dúró lọ́yìí ara ẹ̀, Lagos colony wọ́n dúró láyé ara tí wọ́n gan ni, kó tó di pé Èkó ṣẹ̀ wá wọ inú Western Region wá, káṣẹ̀ tó wá dúró. I think that was around 18 something. Nígbà tó yá, àjọ ń ṣe because ilẹ̀ Yorùbá níbẹ̀ títí tó fi ṣàn, tó fi wọ Benin Republic, tó fi wọ Kútọ́nù, ilẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n àwọn Fúlàní ń claim báyìí pé ilẹ̀ wọn ni o. Ẹ̀yin Yorùbá dẹ̀ wòrọ̀ o. Ìyẹn dúró bẹ́ẹ̀. Mímú tó mú Wákìlì òun, ìyẹn kọ́ ni story tèmi o. Àwọn kan ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ah, my God, àwọn mo sọ fún yín, mo níná lè lọ anytime. Raymond, Raymond. Oh. Àwọn kan ń claim, wọ́n sọ fún mi níná lè lọ anytime, náà ti lọ so.
Ṣé kò try? Mo mọ ibi tó ti gbá bọ́ọ̀lù.
Kí ló ń ṣe tẹ́lẹ̀?
Ó ń gbá bọ́ọ̀lù lẹ́yìnkùlé.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. So àwọn kan ń claim pé wọ́n mú Wákìlì, wọ́n ló yẹ kán pa, ó yẹ kán ṣe, ó yẹ kán mọ̀. Let me tell you, Yorùbá ló máa ń pè ó ní mọ̀jàmọ̀sálà máa kíkanjú lógun. Tán bá tiẹ̀ máa pa gbogbo èèyàn tán bá mú nínú àbá yẹn, kì í ṣe àti Wákìlì yẹn náà máa pa just like that. Tá bá dẹ̀ máa pa, ọgbọ́n náà náà fi ń parọ́ ẹ̀pọ̀n. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ understand yìí pé wọn ò tí ì pa Wákìlì ń sìn yìí o. Ṣẹ́yìn ti gbọ́ pé àwọn OPC tó lọ mú Wákìlì pé ọlọ́pàá ti arrest wọn? Ṣé ti gbọ́? Yorùbá, ẹ jẹ́ jí, ẹ jẹ́ jí, kẹ́ ẹ má sùn, kẹ́ ẹ má sùn àsùnpara. Yorùbá, kẹ́ ẹ jí jí òdodo, kẹ́ ẹ jí gìrì. Wàhálà wà, ogun ti wà ńlẹ̀ tẹ́ bá mọ̀. Wọ́n náà lọ mú Wákìlì. No, ẹ tẹ́ mọ̀ bí tọ́rọ̀ yẹn ti bẹ̀ sí ní dùn mí. Mò ń sọ̀rọ̀ ọba tèkó tí Wákìlì wọ̀ ọ́. Ibẹ̀ náà ti sọ pé Haúsá àti Fúlàní jà ní Ṣáṣá, táwọn Fúlàní bà gbogbo àwọn Haúsá, I mean Haúsá àti Yorùbá, tó ń bà gbogbo ẹrù wa jẹ́, wọ́n bà gbogbo, wọ́n damage nǹkan Yorùbá níbẹ̀. Wọ́n lọ kó àwọn ọmọ Yorùbá nìkan, seven of them, wọ́n arrest wọn. Fúlàní tó pààyàn, tó lu aláboyún, wọn ò rí mú. Eléyìí tó pa, tó lu ẹnìkan ní Ògùn tí yẹn dẹ̀ kú, wọn ò rí mú.
Wọn ò rí mú. Èyí tó sọná sínú ilé tó jógbó o, èho ṣáṣá yẹn tó sọná sí tó jó, wọn ò rí mú. Wọ́n lọ kó àwọn ọmọ Yorùbá nìkan, wọ́n kó wọn lọ níbi tí èèyàn méjì ti ń jà. So ṣe rí i pé tí Yorùbá tẹ́ ẹ̀ bá jí, tẹ́ ẹ̀ bá jí gìrì, ewu ń bẹ lóko ló ń gẹ́. Ibi tó dẹ̀ wọ́ọ̀sì dé ni wípé ibo la fẹ́ sá lọ gan-an? Ẹ jẹ́ n wò bí àwọn tó wà ní YouTube àríwá wọ, ẹ má bínú. Bóyá ká bá wọn reset ẹ̀.
Narrator settings window. Exiting narrator.
Níbo la fẹ́ sá lọ, àwa ọmọ Yorùbá? Ibẹ̀ yìí níbi lọ ni àwa tá a rí ibi lọ ń kọ́ bo ni ká wọ̀? About 40 to 45 million of us living in this Nigeria, tá à ń gbé lórí ilẹ̀ Yorùbá yìí lọ́wọ́lọ́wọ́, níbo la fẹ́ wọ̀? Country wo ló fẹ́ gba gbogbo wa? 40, 45 to 50 million Yorùbá, ibo la fẹ́ wọ̀? Bo la fẹ́ wọ̀? Ẹ dákun, ẹ gbà wá.
Wọ́n kó wa lẹ́rú tàbá sọ̀rọ̀.
Mo ń bọ̀, ẹ jẹ́ n sáré ṣe kíní yẹn fún ó kù díẹ̀, ó kù díẹ̀, á fún yín láyè kẹ́ bẹ̀rẹ̀ sí ní pè. Níbo la fẹ́ wọ̀, àwa ọmọ Yorùbá, àwa tá a rí ibi sá lọ, àwa tá a lẹ́bí, tá a lára, tá a níyè kan, bó la fẹ́ wọ̀? Bó la fẹ́ wọ̀? Ṣé ẹ rí kíní kan ni mo fẹ́ kẹ́ ẹ understand? Ọ̀pọ̀lọpọ̀ ala ń jà tá à ń pariwo ẹ, ó yẹ kí wọ́n pa á, wọ́n ṣe mú kán ṣe mọ̀jàmọ̀sálà máa kíkanjú lógun. Tẹ́ ẹ bá lérò yìí pé inú ń bí wa, bínú ṣe ń bí wa yẹn, bẹ́ẹ̀ náà la ṣe gbọ́dọ̀ take action, á bọ́ sọ́wọ́ ọ̀tá, ọ̀tá dẹ̀ fìyà jẹ wá tí ò dẹ̀ sí nǹkan tá a máa ṣe. Ṣùgbọ́n gbogbo nǹkan la gbọ́dọ̀ ṣe níwọ̀ntúnwọ̀nsì, létòlétò. Pé wọ́n mú Wákìlì lásán, wọ́n mú, wọ́n arrest ẹ̀, tó yẹ kí inú ìjọba máa dùn wípé wọ́n rí Wákìlì mú. Àwa ti ẹ̀gbọ́n information pé wọ́n fly Wákìlì yẹn out tó lọ gba treatment ní France. Wọ́n ló ṣẹ̀dé láti France ni wọ́n gbé Wákìlì. Ah, Nàìjíríà, ọmọ Yorùbá, ẹ̀ẹ́dẹ̀ pàpà ń rí gbogbo eléyìí, inú yìí sì ń dùn. Ẹ̀sìn ọ̀pọ̀lọpọ̀ yìí sì ń pariwo 2023. Ẹ ti wọ wàhálà o. Ẹ̀ẹ́dẹ̀ tí mọ̀ yín pé ẹ ti wọ wàhálà tán, pé ẹ ti kó sínú ìjọ̀gbọ̀n. Wọ́n mú Wákìlì lásán tí ó yẹ kí inú ìjọba dùn yín pé ah, ẹ̀yin tẹ́ ẹ mú, mo kan sára sí yín, kudos. Kàkà bẹ́ẹ̀, àwọn OPC tó lọ mú Wákìlì, wọn lọ́lọ́pàá lọ arrest wọn. Àti ìmọ̀ wa sí àti ìfìdí ẹ̀ múlẹ̀ o, ṣùgbọ́n ẹni tí mo gbọ́ lọ́dọ̀ ẹ̀, mo mọ̀ pé kì í parọ́, kì í sọ news irọ́. Wọ́n mú Wákìlì tó yẹ kí inú ìjọba dùn, a whole terrorist tó ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, tó ti dá ọ̀pọ̀lọpọ̀ ilé, tó ti dá wọn láàmú, tó ti fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ orí, ọ̀pọ̀lọpọ̀ ọkàn. Inú yín ò dùn. Ẹni tó lọ arrest ẹ̀ tún fọlọ́pàá mú torí pé ó ṣẹ̀ dé láti France, but a sì máa pa ní at last, kò dẹ̀ sí ní tó máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n eléyìí tí ò bá rí bí eléyìí, tá a bá ṣe bí eléyìí, àwọn ní ọ̀rọ̀ ṣe ní wò ká lè mẹni tó fẹ́ ni ni. Ẹ má blame àwọn OPC tó lọ gbé tí wọn ò pa, ẹ má blame wọn rárá. A gbọ́dọ̀ put ẹ̀ bí eléyìí náà ni ká lè fi mọ bó ṣe rí ni. Bọ̀ṣẹ́yìn náà ti rójú ayé, tó bá wá jẹ́ pé wọ́n pa Wákìlì ńkọ́? Ní Ní ẹnìkan sọ pé ìjọba ò sponsor Wákìlì. Who is that person? Ìjọba Esther Adétóhùn, irọ́, bóyá ẹ fẹ́ mi nǹkan tẹ́ fẹ́ kọ́ fẹ́ yàtọ̀ sí eléyìí. Who told you pé government ò sponsor Wákìlì? The government ló sponsor ẹ̀. Àwọn Fúlàní darandaran darandaran tó wà ní oko ní Ìfọ́n ní ìbẹ̀rẹ̀ ọdún tó kọjá lọ lọ́hùn ṣe bá a sọ, tó wá fi helicopter tó wá fi já weapons fún wọn l'Ondo State níbí. Helicopter wọ́n wá fi já ìbọn fún wọn. Àwọn tó rí rí live wọ́n sọ. Kí ni ìjọba ṣe sí? Wọ́n mú Wákìlì tó yẹ kí inú ìjọba dùn sí, yet inú yín ò dùn. Ẹ tún lọ arrest àwọn tó mú. Ó léwu o, ó léwu o. Mo ń sọ, ṣé ẹ ríbi tọ́rọ̀ dé dúró yìí? Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde. Ẹ̀yin tẹ́ ẹ jó níṣẹ̀ṣe tòótọ́, ẹ má ọ̀rọ̀ yẹn ò ń sọ̀rọ̀ ẹnu mọ́, ẹ yé pọ́nnu, ẹ yé fọ́nu. Tó bá wà, ẹ gbé jáde, ẹ lò ó, ẹ yé dọ́nu mọ́, ẹ má dọ́nu mọ́. Irú àwa tá a jẹ́ lẹ́nu lásán, ẹ mọ̀ pẹ́nu nìkan làwa ní, tá à ní kankan, ẹ fi wálẹ̀. Àti mọ̀ pẹ́nu ẹnu làwa ní, àní kankan jẹnu. But ẹ̀yin tẹ́ ní agbára, tẹ́ ní ìṣẹ̀ṣe tí àwọn bàbá yín fi nǹkan lẹ̀ fún yín lọ́tún lọ́sì, níwájú lẹ́yìn, kí ló dé tẹ́ ẹ̀ lò? Yorùbá ló lọ́gbọ́n, Yorùbá ló nímọ̀, Yorùbá ló lóye. Àwa la níṣẹ̀ṣe, àwa la lágbára, àwa la màdúrà ń gbà. Gbogbo nǹkan tí Yorùbá bá ń ṣe, wọ́n máa ń ṣe lẹ́kùnrẹ́rẹ́ ni, akún akún àkúnwọ̀ sílẹ̀ ni. Kó tó di pé wọ́n gbé ẹ̀sìn ìmọ̀lé dé, ẹ̀sìn mùsùlùmí, kó tó gbé ẹ̀sìn mùsùlùmí dé, ẹ̀sìn tá à ń ṣe òun ní ẹ̀sìn àbáláyé. Yorùbá dẹ̀ gba Ọlọ́run gbọ́ kó tó di pé wọ́n gbé àwọn ẹ̀sìn wọ̀nyẹn dé, torí gbogbo àwọn àkókò yẹn, kò sí nǹkan tí Yorùbá bá fẹ́ ṣe, wọ́n á fi ti Olódùmarè ṣáájú. Wọ́n á fi ti Olódùmarè, wọ́n á fi síwájú. That is our language for God, for Almighty Olódùmarè. Yorùbá fi tiwọn ṣáájú. Àti mọ Ọlọ́run. Kì í ṣe ìgbà tó ń mú ẹ̀sìn gbàgbọ́ dé tàbí tó ń mú ẹ̀sìn mùsùlùmí dé la ṣẹ̀ṣẹ̀ mọ Ọlọ́run. Yorùbá ti mọ Ọlọ́run, àti mọ Olódùmarè kó tó di pọ́n mú ẹ̀sìn wọ̀nyẹn dé. Ńgbà tó ń dẹ̀ mú àwọn ẹ̀sìn yẹn dé, a tún gbà á nígbàkúgbà, a gbà gidi. But kí ló dé tí gbogbo ẹ̀ tẹ́ fẹ́ jẹ́ kó wúlò fún wa, àti èyí tá a ti ní tẹ́lẹ̀ àti èyí tẹ́ ṣẹ̀ mú dé, kí ló dé tẹ́ fẹ́ jẹ́ kó wúlò? Mo expect by now kí náà ti máa sọ nínú ilé, kí náà ti máa sọ nínú ilé ẹ̀ Sẹ́ríkí Sásá lẹ́kọ̀ọ́. Àìrójú àìráyè kó ti dé bá, ìdààmú ìbẹ̀rùbojo kó ti wọnú ilé tọ́. Ẹ̀dẹ̀ ń wòran, àfi káwọn míì jáde ní ká máa pariwo alógùn, anígbá, aláfọ̀ṣẹ, anísọ̀gbèdayọ̀, aníkíní kan. Ẹ̀yẹ sọ gbogbo wọ̀nyẹn fún wa mọ́. If you do have it, go out and use it. Don't wait for anybody. Ẹ jáde lọ, kẹ́ ẹ lọ lò ó fún àwọn ọmọ Yorùbá, fún àǹfààní ilẹ̀ Yorùbá lásìkò yìí. Tẹ́ ẹ bá jáde kẹ́ ẹ lọ lò ó, kẹ́ ẹ lò ó nísìnyí, wàhálà ni. Torí pé níbi tí ó ń lọ yìí, wọ́n ní ó ń bọ̀, ó bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́. Tẹ́ bá believe wípé kò kàn yín, tó dẹ̀ jẹ́ pé oyè tí ọ̀pọ̀lọpọ̀ yín jẹ nìyẹn, kò kàn mí, kò kàn mí, kò kàn mí, kò kàn mí, kò kàn yín, kò kàn yín yẹn, mò ń sọ, mò ń tún sọ, oyè tó kan ará Ìwó, dandan ni ó máa kan ará Ẹdẹ, ó máa kan ará Ẹdẹ, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Ó ń sún métí ilé yín wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣebí à ń pè é sí, à ń sọ fún yín pé ẹ tètè máa bọ̀, ẹ wá sílé kẹjẹ ká jọ ṣiṣẹ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń rí Ọmọlúkà gẹ́gẹ́ bí ẹni tó ń pariwo lásán. Ẹnìkan message mi, ó ní, "Mr. Man, you are just ranting." Mo ní, "Thank you, sir. You are free to tell me whatever you want to say. I am ranting, right? But mo fi ń dá yín lójú pé either I am alive or dead, I can guarantee you pé ẹ̀ ń rántí wípé bọ̀bọ̀ kan máa ń pè lọ́mọlúkà o. Èmi kàn tí ẹ̀ ní kù, èmi kàn fi sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n tọ́lọ́run bá sọ pé ó yálè ní, kí ni mo fẹ́ bọ́ lọ́n fà? Kí ni mo fẹ́ bọ́ lọ́n fà? Ṣùgbọ́n èmi mọ̀ wípé Ọlọ́run tèmi ní kì í ṣe bí. Ọlọ́run ò kì í ṣe bí, rere ló máa ń ṣe. Ó dẹ̀ ti sọ pé, "Ọmọlúkà, ìwọ kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyè, kí ìwọ kó ba lè ròyìn iṣẹ́ Olúwa, kó ba lè ròyìn ìtọ́jú ẹ̀ rí o lórí ọ̀rọ̀ Odùduwà nation tá a dẹ̀ máa gbà." Tó bá ṣe nǹkan tí ò ní ṣeé ṣe ni, mo lè guarantee yín wípé irú àwọn àti ẹ̀yin lè dìde sọ̀rọ̀.
We won't be able to say anything. Tó bá jẹ́ pé nǹkan tí ò ní ṣeé ṣe ni, mo dẹ̀ ń guarantee yín wípé nínú òfin, nínú ọ̀la lọ́mọ pàǹdọ̀rọ̀ ń gbó sí. Nínú òfin, nínú ọ̀la, a máa gba Oòduà nation, a máa jáde nínú Nàìjíríà sẹ́ẹ̀. Mo sọ fún yín, mo ní àwọn tẹ̀yìn bá dì, ṣé rò pé wọn ò mọ̀ pé ẹ fẹ́ lọ ni? Wọ́n mọ̀ náà. Àwọn gan mọ̀ pé ẹ fẹ́ lọ, wọ́n ti mọ̀. Àwọn kan ń wò yín bíi pé jẹ́ ká dá sẹ̀ríà fún wọn, jẹ́ ká bà tiwọn jẹ́, ká da gbogbo nǹkan wọn rú kó tó di pé wọ́n lọ. Ihun tí wọ́n gbìyànjú láti ṣe nìyẹn. Tẹ bá dẹ̀ study, tẹ bójú wọlé dáadáa, tẹ ṣe ìwádìí yín dáadáa, ẹ rí wípé that is what they just planning to do. Táwọn ọmọ wa bá wọ army, wọ́n á kó wọn lọ sí ibi tí wọ́n ti máa pa wọ́n. Àwọn yẹn látún fáwọn Boko Haram lọ́wọ́ wípé ẹ máa lọ síbi báyìí báyìí, àti ń kó wọn gbabẹ̀ o. Tán bá gbabẹ̀, wọ́n á ti lé ambush dè wọ́n, wọ́n á pa gbogbo wọn. Ìkan pè mí, ó ní omijé ń bọ́ ní ojú òun nígbà tó ń wo wájú òun, tó ń rí àwọn colleagues òun pé wọ́n sùn sílẹ̀ lifelessly. Bó ṣe sọ nìyẹn. Ó ní, "When I saw my colleagues lay down lifelessly at my front, at my back, at the right hand and left," ó ní omijé bọ́ ní ojú òun nígbà tó pa wọ́n pa lára àwọn èèyàn, wọ́n pa wọ́n sọ̀tún, wọ́n pa wọ́n sósì, wọ́n pa wájú, pa sí lẹ́yìn, kò síbi tó lè kọjú sí. That is what they are trying to, they will kill you all. Mo ti sọ fáwọn tó já mi tán pé ẹ lọ múra yín gírí. Tẹ́ ẹ bá múra yín gírí, wọ́n á pa yín. Ara plan wọn ni Arótilẹ̀ tán pa Tolúlọpẹ́ Arótilẹ̀ tán pa. Ara plan wọn ni wọ́n pa ni. Ẹ mọ̀, ẹ jẹ́ n sójú òpó lẹ̀kẹ́ pè. Ẹ lè bẹ̀rẹ̀ sí ní pè wá bẹ́ẹ̀ yẹn, mo ti ṣí. 07046092484, WhatsApp only, only WhatsApp nìkan ní kẹ́ ẹ ti pè wá. Tẹ́ ẹ bá ti fẹ́ dáńtẹ́ ẹ̀ ń ṣerú. Ẹ̀yin tẹ́ ẹ wà ní YouTube pẹ̀lú wa, I want to appreciate you once again. Let us have your comments and also please do share. For those of you that have not subscribed, please do subscribe to this channel. God bless you. Màmá mi, ẹ gbóhùn sókè ní kọ́mọ kébé.
Hello, àbámọ́lòkà.
Ẹ ṣeun, màmá.
Ẹ ṣe, ẹ kú iṣẹ́ ìlú o.
Ẹ ṣeun.
Oòduà á gbè wá o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ṣé ẹ rí ọ̀rọ̀ wákìlì yẹn? Mo blame àwọn OPC tán lọ mú. Torí Ìbàdàn yẹn ní gbogbo àwọn OPC yẹn wà àgbà tí àwọn Àmọ̀tẹ́kùn mú tán lọ mú àwọn Fúlàní tó terrorize àwọn kan nínú oko tán mú lọ sí police station. Tó jẹ́ pé àwọn Àmọ̀tẹ́kùn yẹn náà tún tì mọ́lé padà. Tó jẹ́ pé hello.
À ń gbọ́ yín.
Tó jẹ́ pé àwọn Àmọ̀tẹ́kùn yẹn náà tún tì mọ́lé padà, tán tún yìnbọn fún àwọn Àmọ̀tẹ́kùn yẹn. Kò sí reason tó fi yẹ kán mú wákìlì kán lọ hand over ẹ̀fọ́ ọlọ́pàá àtọ̀. Wákìlì tó ti pa many people, tá a lè sọ pé thousands ènìyàn ló ti pa, kán mú kán lọ hand over ẹ̀fọ́ ọlọ́pàá. Ẹ́ ṣé wọ́n á sọ pé wọn ò mọ̀ pé ọlọ́pàá tú sílẹ̀ ni? Àwọn ọlọ́pàá tá ní ní Nàìjíríà báyìí, Fúlàní. Àwọn àmì ta ní, Fúlàní. Gbogbo parastatals wa pátápátá, Fúlàní náà kó síbẹ̀. O a instruction from the above ní gbogbo wọn ló yẹ kán mọ̀ pé tán bá ti dé police station yẹn, wá release wákìlì àtàwọn ọmọ ẹ̀ tán ti ń kó láti bí ọjọ́ 4 sẹ́yìn. Kò sílẹ̀ tó yẹ ká kó lọ sí police station bẹ̀. Àwa mọ̀ bóyá àwọn OPC, bóyá ìjọba náà ń ṣiṣẹ́ fún àbí Yorùbá. Ọjọ́ wo ni Yorùbá fẹ́ gbọ́n? Ọjọ́ wo la fẹ́ gbọ́n ẹ́ pẹ̀lú gbogbo adúrú bá àwọn Fúlàní ṣe ń dúbú wa lọ́tún tó ń dúbú wa lọ́sì? Kán mú wákìlì báyìí, ká lọ hand over ẹ̀fọ́ ọlọ́pàá. Tá bá ṣe ló yẹ ká pa, àbí tá a bá kàn pa gan, kán fi nǹkan pamọ́ sí i lára. Ṣé kò sóògùn ní OPC mọ́ ni ẹ́? Àbírú nonsense wo ni gbogbo ìyẹn? Kán dẹ̀ lọ kó àwọn OPC tán mú wákìlì báyìí, ká lọ tì wọ́n mọ́lé.
Mọ́mí, ẹ ṣeun.
Káwọn àgbààgbà Yorùbá náà kán dẹ̀ máa wòran.
Ẹ ṣe Mọ́mí, ẹ jẹ́ ká tó fáwọn míì láàyè.
Kán máa mọ̀ báyìí pé àwọn Fúlàní ní pé wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ Yorùbá. Ìyẹn ìkan, bàbá. Ìkejì, ṣe rí àwọn Amẹ́ríkà tó wá sí ààfin Ṣẹ́ríkì lẹ́kọ̀ọ́, ṣé ó ṣẹ̀yìn Sanwó-Olú ni? Kò ṣẹ̀yìn Sanwó-Olú. Ṣèbí àwọn Amẹ́ríkà yẹn kì í ṣe bọ́n ṣe ń bọ̀ straight ọ́fíìsì Sanwó-Olú náà kọ́kọ́ dé sí. Ṣé Sanwó-Olú á sọ pé òun mọ̀nà ààfin ọba Akíolú kó mú wọn lọ bẹ̀, tó jẹ́ pé ọ̀dọ̀ Sàkí Fúlàní ló mú wọn lọ, Sẹ́ríkì Fúlàní ló mú wọn lọ sí? Ọ̀rọ̀ yẹn alágbára gan o, bàbá.
A sì ń pariwo báyìí pé káwọn Yorùbá dìde, ká dìde sọ̀rọ̀ ara wọn, gbogbo wọn dákẹ́. Látọdún tẹ́ ti wà, tẹ́ ti ń ṣe agitation Yorùbá Nation pé kí kálukú lọ máa dira. Mélòó làwọn àmì fẹ́ pa? Wọ́n lajú ara wọn sílẹ̀ báyìí, Fúlàní á gba gbogbo ilẹ̀ Yorùbá lọ́wọ́ wọn. Ẹ̀ pé àwọn Amẹ́ríkà ti recognize Sẹ́ríkì báyìí pé òun lọ́ba Èkó. Ọ̀rọ̀ bọ̀rọ̀ bọ̀, eégún aláré o.
Ẹ ṣé, mummy.
Ẹ jọ̀ọ́ bàbá, àwọn Fúlàní tánná tún kóra wọn wá ní tání fi tirẹ́là mẹ́ta rúra wọn wá sí Ondo State, ẹ wá nǹkan ṣe sí o. Inú mi dùn pé Ondo State lẹ́wà.
Ẹ ṣé, mummy. Ẹ iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ lórí ẹ̀, má worry, iṣẹ́ ń lọ.
Ẹ wá nǹkan ṣe sí o.
Iṣẹ́ ń lọ lórí ẹ̀.
Lórí ilẹ̀ wa mọ́. A dẹ̀ ti sọ gbogbo àwọn OPC yẹn kán pé àwọn kán lọ dúró sí bọ́dà àwọn, kán má jẹ́ kán wọlé sí sẹ́ni ìlú kankan mọ́.
Iṣẹ́ ń lọ.
Ẹ́
Ẹ jọ̀ọ́, ẹ má pè wá direct, ẹ̀bẹ̀ la bẹ̀ yín.
Bọ́n ṣe lé wọn náà káwọn míì wọlé.
Ẹ má pè wá direct, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí Yorùbá fúnra o, kí Yorùbá jí o, kán dìde o.
Ẹ ṣé, mummy.
Kán dìde o, àwọn ẹ fẹ́ gbalẹ̀ Yorùbá ni o, wọ́n fẹ́ wọn ní nǹkan rere.
Ẹ ṣeun mà. Hello ma. Ah, ó ti cut. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè mí sórí fóònù tí mo fi ń ṣe program, ẹ lè ẹyọ kan tẹ́ ẹ lè pè is that number tó dẹ̀ jẹ́ WhatsApp yẹn oníkẹ́ ẹ pè sí WhatsApp nìkan. Ẹ̀ ń pè lè tí mo fi ń ṣe program pẹ̀lú ní YouTube, ẹ̀ ń pè lè tí mo fi ṣe data. Báwo lẹ ṣe expect pé kí n ṣe? Ẹ lè ẹ má bà program yẹn jẹ́ náà, ẹ jẹ́ ká rí ṣe níwọ̀nba ṣẹ́jú díẹ̀. Onímì ṣe ń pẹ́ lẹ́nu ẹ̀. Àwọn míì ṣe 2 hours program, 3 hours, àwa ṣe 1 hour. Ká tó rí 1 hour yẹn ṣe, ẹ bá gbogbo ẹ̀ jẹ́. A ní kẹ́ má pè wá direct, ẹ gbà, ẹ sì ń pè, ẹ ń cut ẹ, ẹ ti cut ẹ bẹ́ẹ̀ yẹn. Gbogbo àwọn tó wà ní YouTube tún ti lọ. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín. Nígbà tá a bá sọ fún wa pé ká má pè direct, tá a ṣe pàpà insist lórí pé ká pè direct yẹn, ẹ rí pé ó léwu báyìí. Ẹ jẹ́ ká gbọ́ra wa yé náà, ẹ jẹ́ ká understand ara wa. Ẹ̀bẹ̀ lábẹ̀ náà. Eléyìí ń ṣe pé bóyá a fi ṣe ìgbéraga, a kàn ń gbìyànjú pé ká lè ṣe kó lè wà òkè, kí gbogbo wa lè gbọ́ ni. Ẹ gbóhùn sókè.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ kú iṣẹ́.
Ẹ ṣé o.
Ẹ kú iṣẹ́ ìlú, ẹ wá wá fún yín ṣe o.
Àmín o.
Ọládé.
Bluetooth mode.
Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Tí àwọn ọmọ Yorùbá ń ṣe lẹ́nu jọ́ mẹ́ta yìí, Ọlọ́run kan fi Sunday Igboho jẹ́ ṣe ẹni tó yẹ kó máa ta ogun ọmọ Yorùbá jí ni, ṣùgbọ́n a ní àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ ká lè ṣe lórí ẹ̀. Ẹ wo màmá wa tó sọ̀rọ̀ tán nísìn, ẹ wo àwọn nǹkan tí wọ́n ń sọ nípa àwọn tó ti mú tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí àti táwọn OPC ti mú, tó ti fà láwọn ọlọ́pàá lọ́wọ́. Lóòótọ́ la mọ̀ pé àwọn ọlọ́pàá wọn ò lè rí nǹkan tó máa ṣe sí i, wọ́n máa fi wọ́n sílẹ̀ náà ni. Even àwọn tó ń pààyàn ní country yìí, tó ń kidnap yàn, tó ń pé confam ni wọ́n, wọn ò rí nǹkan ṣe sí látọdún yìí. Ó pọ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀. Èyí tó pẹ̀rẹ̀ ní fans, gbogbo wọn ló wà ní police station, ọlọ́kọ̀ lọ tọ́jú wọn síbì kan, tó bá ti yá wájú sí wọn sílẹ̀. Ìyẹn ò dín criminal kù. Ìdí ó lè tìta lè ṣe ni wípé irú àwọn tó ń mú yẹn, ká monitor wọn pé kí gbogbo ọmọ Yorùbá kó dìde, kí gbogbo wa dìde. Wọ́n bá ṣe é ṣe ká create Odùduwà Telegram group, ó lè gba many people débi pé a máa send signals ra wa níbẹ̀. A lot of things la lè ṣe tó dé pé information wa máa kọ gbogbo wa, wọ́n máa reach out, because nǹkan táwọn yìí pè ṣe fún wọn, ti pa wájú kọ́kọ́ lọ tọ́jú wọn síbì kan láàrin oṣù, láàrin ọdún kan, ọdún 2, kọ́ fi wọ́n sílẹ̀, àbí láàrin ìjọ, láàrin oṣù mélòó kan, kọ́ fi wọ́n sílẹ̀, kọ́ má ṣe nǹkan fún wọn lọ. A ní láti gbogbo nǹkan tó fẹ́ máa ṣe ní north, tó ń pa wọn lọ́rùn, tó ń kidnap wọn, tó ń ṣe gbẹ̀ lọ́ fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá. Ọ̀dọ̀ pé èèyàn lè ṣe é ṣe nílẹ̀ Yorùbá ń bíbá yìí, àwa gbójú wọn lọ́lọ́run. So àwọn ni tó bá ti di ọ̀rọ̀ ọdún kan báyìí, Yorùbá ní Yorùbá máa ń kò àwọn ọlọ́pẹ́ kọ́ máa para wọn lọ́rùn, kọ́ máa ṣe oríṣiríṣi ra wọn fúnra wọn ní north, but kò gbọ́dọ̀ dé South West níbà rárá. Tábà kó gìrì mọ́ nǹkan tá à ń ṣe yìí, wọn ò ní mọ̀ ìtumọ̀ nǹkan tí wọ́n ń ṣe pé nǹkan tó ń ṣe ò dáa. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ìgbésẹ̀ tá a bá lè gbé, àwọn tó ti mú yẹn, ẹ jẹ́ ká fèsì wọn, ká fèsì ìjọba, ká jẹ́ kí ìjọba mọ̀ pé a gbọ́dọ̀ rí kó máa prosecute àwọn èèyàn yìí, ká dẹ̀ mọ̀ díẹ̀ díẹ̀.
Ẹgbẹ́ àti kan tí mò ń sọ, so nǹkan tí mò ń sọ láti sọ nìyẹn. Ẹ jọ̀ọ́, kákọ̀ máa lọ, kákọ̀ máa sọ pé wọ́n ti mú wọn, ká gbàgbé wọn síbẹ̀. Irọ́ ni, wọ́n máa tọ́jú wọn síbì kan ni. Wọ́n lè gbé láti ibẹ̀ lọ, kọ́ ní pọ́dà from above, kọ́ ní pọ́ gbé lọ sí Àbújá, gbé lọ sí Kaduna, ọ̀lọ́ nìyẹn, máa lè fi wọ́n sílẹ̀ ni. So nǹkan tí mo fẹ́ rí sọ bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ ṣe.
Ẹ ṣé.
Ẹ ṣeun. Ẹni tí ó pè wá tó sọ yìí pé ẹnìkan bá wa sọ̀rọ̀ ní direct, ó ní, "How can U.S. Embassy recognize Seriki of Lagos? He was invited to participate in a conference at the U.S. Embassy. Please stop misleading your followers." Omoluka. Thank you, Mr. Olumide Solomon. I will never mislead my followers. But èmi, question tí mo fẹ́ bí ẹ, tí mo dẹ̀ fẹ́ kó tún dá mi lóhùn nínú comment box yẹn ni wípé why tí àwọn enter àwọn delegate tó wà yẹn, why tí wọn ò ṣe visit palace ọba Èkó tó jẹ́ palace Sẹ́ríkì Èkó yẹn ni wọ́n lọ? That is a question you must answer. Kó dẹ̀ sọ níbí kí gbogbo èèyàn tún rí kà í pé lóòtítọ́ ni tàbí lódodo ni. Ẹ pè wá 070 070. Ẹ gbóhùn sókè ní ṣókíṣókí. À ń gbọ́ yín. Ẹ káàsán o.
Hello, hello, ẹ káàsán, Ọmọlúkà.
Ẹ káàsán o, à ń gbọ́ yín o.
Yeah, ẹ jọ̀ọ́, ẹ ní bínú gbọ́ because mi ò tiẹ̀ mọ iye minute tẹ fún wa pé ká fi sọ̀rọ̀, but I will be as fast as possible. Àti lórúkọ mi sọ mú pé láti ìlú Italy ní Milan. Lálàkọ́kọ́ náà, a kí yín pẹ̀lú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe àti ẹ̀yin látòrí olóyè òòṣà mọ́ Ọláyọmí Kíọ̀kì títí ní wa ẹ̀ Ọmọlúkà dídí dídí gbogbo yín pátápátá, iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe, a kí yín lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí because àwọn ẹlẹ́yìn fi ẹ̀kọ́ ṣe nǹkan yín kéré. So ká gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣe rí point of observation tèmi gangan ni pé ṣe rí ààrẹ wa ní ilẹ̀ Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò, because ṣe rí wọ́n ní ń bọ̀ ń bọ̀ lókè àwọn láńdẹ́ẹ̀dì. Ṣe rí ọmọ àbúrò ogun ni, ẹ̀gbọ́n ogun ni, tàbí ogun gangan ni, ogun lógun jẹ́. Ṣé wá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ọ́fíìsì Ààrẹ Ọ̀nà Kakanfò ni. He has a traditional office to be the generalissimo when it comes to issues like this. Tẹ̀ ṣe wá rí gbogbo ẹ̀ jùlọ, èmi yìí máa fẹ́ gba ààrẹ wa Ìbà Gani Adams, máa fẹ́ gbà wọ́n ní ìmọ̀ràn kan. Ṣe rí, because ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀, wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun ní ká fi ṣe ọkọ̀ tó máa gbé wa dé èbúté Yorùbá Nation. Àbálàyé mi ò yé yín bẹ́ẹ̀. Ṣe rí ààrẹ Ìbà Gani Adams, wọ́n nídìí láti fi lẹ́tà pé gbogbo àwọn ojúlówó ọmọ Yorùbá, àwọn stakeholders, àtàwọn tí wọ́n fẹ́ bóyá ká achieve ẹ̀ ní o, àtàwọn tí wọ́n fẹ́ ká achieve ẹ̀ ní o, àwọn tí wọ́n bá lè lọ sọ́dọ̀ wọn kọ́ lọ sọ́dọ̀ wọn, àwọn bíi Professor Wọlé Ṣóyínká, àwọn bíi Ọbásanjọ́, Professor Fẹ́mi Olúmọládé, that is one of the mi ò tiẹ̀ rántí wọn bọ̀, mo ṣàmọ̀ pé bóyá HOD ní Igbinedion University in the Department of in the International Relations and Strategic Studies. We need a paperwork. We need a paperwork. Ṣe láwọn tó ṣe field work lọ, let them continue to do the field work. Then from the paperwork, we will be able to know and to mastermind our plan on the steps to take, because I see no reason there is no and there is no, there, there, there can't be an average Yoruba man that will see a reason pé gbogbo nǹkan tá a fi ń ṣe láti jẹ ọjọ́ ẹ̀, eye opener wa olóyè òòṣà, àwọn ni mo lè pè ní eye opener wa tó yẹ ká rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Kọ́ wá sọ pé wọ́n tún wọnú igbó lọ, wọ́n lọ mú ẹni tó ń terrorize, wọ́n lọ fún ẹni tó ń terrorize ẹ̀, wọ́n wá lọ fún àwọn ọlọ́pàá. Ṣé à ń ṣiṣẹ́ fún ọlọ́pàá ní tàbí ọlọ́pàá yẹn ń ṣiṣẹ́ fún wa? Ṣé a fẹ́ dá dúró gan ni tàbí a fẹ́ dá dúró lábẹ́ ìjọba burúkú tó wà Nàìjíríà? Táwa fẹ́ dá dúró, ká dá dúró. Ó ní tí ìjọba máa wé kọ̀ọ̀kan, kó wé kọ̀ọ̀kan, kó ṣàgìrì ti géńté. Bẹ́ẹ̀ ni Gani Adams, gbogbo àwọn ọmọ tí Ìbà Gani Adams ń lọ pátápátá, òkè àwọn tẹ́ fẹ́ lọ mú, kí ni ẹ fẹ́ ṣe fún wọn? Ṣé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá lè tún kó wọn lọ? Sọ́dọ̀ àwọn àmì lè tún kó wọn lọ? Àwọn àmì tó yẹ pé there was an article tí mo kà tó sọ fún mi pé àwọn federal government wọ́n wà lára àwọn tó yẹ pé wọ́n sponsor àwọn tí wọ́n ṣekú pa wá, tí wọ́n rape wá, tí wọ́n gbó wa lóko, tí wọ́n ń boko wa jẹ́. So wọ́n ní pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀, ojú àti ìfọ́fọ́, ojú àìfọ́fọ́, ojú àti ojú tí kò fọ́tọ́. Wọ́n ní báyìí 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 ló ṣe máa ṣe. Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Gani Adams, òun ni olórí Wọ́n gbé fún òkè òun ló ní traditional office. Even tí olóyè Sunday Igboho tó bá ń ṣe field work lọ, ẹ jẹ́ kí Ìbà Gani Adams kó máa ṣe àwọn traditional office work. Gbogbo àwọn ibi tó yẹ kó rìn sí, kó rìn síbẹ̀. Gbogbo àwọn tó yẹ kó fi lẹ́tà pè, kó fi lẹ́tà pè wọ́n. Gbogbo àwọn tó yẹ kó lọ bá nílé, kó lọ bá wọn nílé. Ká mọ ibi, ká mọ nǹkan tá à ń ṣe, ká mọ ẹni tó wà fún wa, ká mọ ẹni tí ò sí fún wa. Àwọn tí wọ́n bá, if you are not for me, you are against me. So any action tí àwọn ọmọ Nàìjíríà, tí àwọn ọmọ àmì, tí àwọn ọmọ Yorùbá bá máa take nígbà yẹn, wọ́n lè take ẹ̀ fún ẹni tí a bá pè tó bá sọ pé òun ò ṣe. Mi ò bóyá àlàyé mi yẹn yé yín.
Ó yé yékéyéké.
Ẹ̀hẹ́n. So gbogbo ṣé gbogbo àwọn kìnìún yẹn, gbogbo ẹ̀ pátápátá ló ní ó ní strategy oríṣiríṣi. Àwọn tó máa kọ́ ẹwọ, àwọn tá à ń bàjá, ẹwọ àwọn tá à ń ṣe kìíní, wọ́n sọ pé wọ́n kọ lẹ́tà lọ sí British Parliament, wọ́n kọ lẹ́tà lọ sí United Nations. Ṣé ẹ understand mi? Ṣé ẹ rí gbà níwà tó yẹ pé kò sí ìjà la máa ń kọ́, ọ̀rọ̀ la máa ń kọ́ o? Tó ti rí bẹ́ẹ̀. So a need àwọn èèyàn tó yẹ kó máa a need ọ́fíìsì máa wà bírú àwọn Ìbà Gani Adams yìí, àwọn tí wọ́n lọ kó, kí wọ́n fẹ́ ṣe fún wọn? Àwọn àgbààgbà Yorùbá Council of Elders, wọ́n á ti jókòó. Ó kì í kí la fẹ́ ṣe fún wọn? Kò ṣe fún kọ́kọ́ dédé mú wákìlì tó ẹni tó ń terrorize, a terrorist at that matter, tẹ̀dẹ̀ mú ẹ lọ fọlọ́pàá, àwọn tó tún wá lọ fọlọ́pàá, àwọn tó wá tì wọ́n mọ́lé. I mean, what kind of rubbish is that? Where does that happen? So contribution tèmi nìyẹn.
Ẹ ṣé.
So ní agbọ́rọ̀ náà, èmi fúnra mi máa tún wá time láti bá yín sọ̀rọ̀ because ó yìí láwọn kọ̀ọ̀kan tí mo ìfẹ́ bá yín sọ, but ó máa jẹ́ ó máa jẹ́ off scene.
Ẹ ṣé. Kò sí wàhálà. Ah, no problem.
So ó máa jẹ́ off program, sir.
Kò sí wàhálà, ẹ ṣé.
Ẹ ṣé gidi gan, ẹ kú.
À ń gbọ́ yín o.
Hello.
Yà, ẹ ṣé.
Hello, ẹ kú program, ẹ kú ẹ káàsán.
Ẹ ṣé gan.
Ṣẹ́rí, at this present moment, ó jẹ́ kí gbogbo wa kọ́kọ́ believe pé whether directly or indirectly, gbogbo àwọn tó wà ní uniform ní Nàìjíríà tó ń ṣe pẹ̀lú federal government, they are working for the federal government.
Oh, sure.
Ọlọ́pàá ni o, army ni o, whether directly or indirectly, àwọn ni wọ́n ṣe ń control wọn ọ̀ǹtí tí wọ́n bá náwọn ṣe mọ́ lábẹ́ wọn, tí wọ́n bọ́ṣọ sílẹ̀ àbí tí wọ́n yọjú padà. And again, bóyá bọ́lá ń ṣe dá wa Yorùbá ni ìṣẹ̀dálẹ̀, bọ́lá ń ṣe dá wa, ibi tó gbé wa dé ládé yìí, torí President Buhari ó sọ̀rọ̀ kan tí wọ́n ń kọ kiri, bó sọ pé ẹ̀ tó bá dé AK-47 lọ́wọ́ ẹ̀, kí wọ́n yìnbọn fún un. Now, àwọn OPC tó ń lọ mọ́ àwọn arábí yẹn kọjú ìbọn, wọ́n yìn sáwọn OPC. Tó bá jẹ́ àwọn OPC kú ni, wọ́n kú dànù nìyẹn. And àwa wá mú wọn lẹ́yìn tó ti ṣòfin pé kán yìnbọn fún wọn, a gbé wọn sínú mọ́tò. Àmọ́ pé táwa bá yìnbọn fún wọn, nǹkan ńlá ló máa ṣẹlẹ̀ láti bẹ̀. Bẹ́ẹ̀ ká tẹ̀ ṣiṣẹ́ kínní kan wò ná nílẹ̀ Yorùbá, because táwọn bá ṣe bá ṣe máa kó wọn lọ kó wọn fáwọn tó máa fi wọ́n lẹ̀ ní. Bàbá wa kiri yẹn tó ń gbé sínú mọ́tò, ó darí sẹ́yìn bí ẹni tó ń sùn àbí ń pè kankan, ó kàn wò wọ́n níwò pé ibi tó ń gbé òun lọ́wọ́ ń gbé òun lọ lé ni. Tó bá lọ fà wọn lọ́lọ́pàá lọ́wọ́, ó wò wọ́n pé wọ́n ń tọra wọn jẹ. Ṣẹ́rí àwa Yorùbá, ká wá ikún ìrìn ẹsẹ̀ wa tó dábàá wá kún orí tébù meeting la máa máa ṣe, symposium la máa máa pera wa fún, àwọn OPC fẹ́ péjọ, wọ́n pa àwọn àgbààgbà, ibi tá a máa ṣe tó máa fi tílẹ̀ máa fi mọ́ nìyẹn, tí gbogbo ẹ̀ ò ní rójú, because bá a ṣe ń bá a lọ yìí, ẹ̀wọ̀n ọjọ́ ta ti ń sọ lọ́rọ̀ bọ̀, a máa tó rọ́wọ́ wa, ó máa tó ṣẹlẹ̀ là ń sọ lójoojúmọ́. Mi ò bá anybody wí o, mi ò sọ pé a ò ṣe é tó o, ṣùgbọ́n àti ìgbọ̀nà ibi tó yẹ ká lọ. So ìwọ̀nba tí mo rí sọ nìyẹn, kúṣẹ́.
Mummy wa kan wà tí a fẹ́ gbé kọ̀ wọ́n wọlé, ẹ̀ ní bínú. So táwọn wá ti bá wa sọ̀rọ̀, tán bá ti bá wa sọ̀rọ̀ tán, a máa pe another person. Ẹ ní sùúrù, bàbá tó pè wá yìí. Ẹ jẹ́ kí mummy wa bá wa sọ̀rọ̀. Tó bá ti bá wa sọ̀rọ̀ tán, any other call tó bá wọlé, á bẹ̀rẹ̀ sí ní pick ẹ̀. Ká gba ìpè bíi díẹ̀ sí i.
Ẹ má pè sórí fóònù tá a fi ń ṣe pro. Ẹ̀yin tẹ́ ẹ ní nọ́mbà mi kejì yẹn dání, ẹ má pè sí o, ẹ̀bẹ̀ mo bẹ̀ yín. Òun la ń lò fún YouTube. Ẹ gbóhùn sókè, màmá.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun, ẹ bá wa ṣe é ní kọ́mọkọ́mọ.
Ẹ ǹlẹ́.
Ẹ ṣeun.
Ara lè gírígírí. Kò ní bàjẹ́ o.
Àmín àṣẹ.
Odùduwà ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́.
Àmín àṣẹ.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó dà pé ó ti ń tojú sún everybody báyìí o. Ṣé ẹ mọ̀ pé à ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀, aláǹwáyàn aláàárẹ̀. Kí ni ìgbésẹ̀ tó yẹ ká tún gbé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Ǹjẹ́ àwọn tó lọ mú yàn yẹn, ǹjẹ́ ní account oye, ǹjẹ́ ní account oye ẹni tí àwọn tó yẹn ti pa ní gàngàn lórí ilẹ̀ wọn, nílùú wọn, níbi tó forí wọn sọlẹ̀ sí? Ẹ́ ẹni tá à ń wá ìwọ rèé. Bí wọ́n bá tẹ̀sí máa mú fọlọ́pàá, ó yẹ kán dájọ́ ọdún fún kó lọ máa rán yẹn títí dọjọ́ ọjọ́ òkú ẹ̀. Èèyàn níbi tó ẹ̀ ṣàṣà wọ́n ti fi oògùn ẹ̀ bá ẹni yẹn ń dá sọ̀rọ̀ alábàárù méjì ni ó jáde láti ilé. Kí ni ọmọ Fúlàní ṣe? Ó nà lórúka, ó gbàbẹ̀ kú. Kì í ṣe òun nìkan ló kú o, obìnrin nìkan kọ́ ló kú o, oyún inú ẹ̀ kú, ọkọ tó ní ọkọ ẹni tó ní lọ́kọ ó kú, generation ẹ̀ ó kú, torí ẹ̀ mọ àárù tóbìnrin yẹn ń gbà, ẹ̀ mọ èèyàn tó jẹ́ ń bẹ̀, torí a rò pé téèyàn kan bá kú, èèyàn kan ló kú. Èèyàn kọ́kọ́ ló kú. Téèyàn kan bá kú, thousand èèyàn ló kú, torí èèyàn kan dàbí igi tó fi ìdí mọ́lẹ̀ ni, tó ta oríṣiríṣi gbòǹgbò. Bẹ́ẹ̀ ni èèyàn kan ṣe rí. Téèyàn kan bá kú, gbogbo àwọn tó ń jẹ lọ́ndẹ̀ ló ti kú. So ó wá jẹ́ ìyàlẹ́nu fún mi tí ó wá jẹ́ pé Fúlàní wá sọ wá di àwọn tó ń dẹran, because àwọn ọ̀pọ̀lọpọ̀ orí báyìí pé wọ́n ti sọ nǹkan sílẹ̀ Yorùbá, ká máa ṣe dànì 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 lé wọn. Mò ń wò wọ́n bó ṣe ń fi bí wọ́n ṣe kó màálù rẹpẹtẹ ní ìlú kan, mi ìmọ̀ bílù yẹn, àwọn dẹ̀ ń dà lé lẹ́yìn. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti sọ nǹkan sílẹ̀ Yorùbá báyìí? Kí Yorùbá múra ni. Wọ́n ti sọ nǹkan sílẹ̀ Yorùbá o, kí Yorùbá kó tají ni o, kí Yorùbá tají ni o. Níbi tá à ń lọ yìí, ó ti dójú ẹ̀ o, because làákàyè wọn ò sọ right thing mọ́. Nǹkan tó yẹ kán ṣe, wọn ò mọ̀ mọ́. Wàá dẹ̀ àwọn rò pé normal ni, pé it's normal. It's not normal. Kó ní kálukú ká jí gìrì, ká wo nǹkan tó ń lọ, because kò yé ní òru mọ́jú èní, èèyàn méjì náà pa ní tí mo fojú mi rí lórí Facebook.
Yes, lẹ́kìtì.
Àti sọ any other state o tó ti kú. So bí wọ́n ṣe máa máa pa díẹ̀ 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 nìyẹn díjọ́ tó máa fi strike wọn. Ọjọ́ wo la fẹ́ continue pẹ̀lú yẹn dà ẹ́? Ọjọ́ wo la fẹ́ continue ká má lè sùn, ká má lè tọ̀ nínú orílẹ̀-èdè wa? Àwọn Yorùbá tó wà náà ti ṣé ń pààyàn bẹ́ẹ̀, ṣé ń lọ ṣé ń láwọn làwọn fẹ́ jọba ẹ́? So ẹ jẹ́ ká yára ń béèrè. Tá a bá fẹ́ jà kájà, tá a bá dẹ̀ jẹ́ pé ká àkúkú jà mọ́, abẹ́ ìjọba Nàìjíríà la fẹ́ wà, ká mọ ibi tá à ń lọ once and for all. Kò sí point of wasting time, a ní time láti waste mọ́. So ó jẹ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
Ẹ ṣé.
Oòduà gbè wá.
Ẹ ṣeun. Àmín àṣẹ Èdùmàrè. Ẹ ṣé, màmá mi. Ẹ jẹ́ ká gba ìpè bíi méjì mẹ́ta sí i ká round up. À ń gbọ́ yín, ẹ gbóhùn sókè. Hello. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Now, woman tó sọ̀rọ̀ tán nísìnyí, in fact, wọ́n ti really sọ̀rọ̀ gan. Is it ìjọba tó ṣé ìjọba tó mú Boko Haram, tó release Boko Haram, tó grant Boko Haram ní amnesty, tí wọ́n send Boko Haram lọ sí Amẹ́ríkà, tó ń fi wọ́n sílẹ̀, ni ó máa mú discipline wákìlì? Kò possible, wọn á fi wọ́n sílẹ̀ ni. I think wípé we need to do something collectively. Ẹ jẹ́ ká fight the struggle yìí together pẹ̀lú ìjọba.
Ìjọba is one of the problems ta ní tábà lè fight the struggle together pẹ̀lú ìjọba, then there will definitely be something tó jẹ́ wípé we are still not getting right. Ẹ kàn fight ẹ̀ pẹ̀lú, we should fight the government up, ní fight the bá ń lé àwọn gé lé àwọn kìíní kò lọ́ta tá a fẹ́ gba òmìnira. Ẹ̀yin ní that same zeal, ẹ jẹ́ ká fight ìjọba, because I'm very sure in less than some hours ni ó sure Wakili will be released. So kí lè fight àwọn that time that's just ẹ tẹ̀mí rò.
Ẹ ṣe, àdúpẹ́. Ọ̀rọ̀ náà sọ yẹn, wọ́n á fi Wákìlì lẹ̀, wọ́n máa fi Wákìlì lẹ̀ yín tá a mọ̀ ní ẹgbọ́n sókè. Hello, à ń gbọ́ yín o.
Hello, sir.
À ń gbọ́ yín, ẹgbọ́n sókè.
Hello.
À ń gbọ́ yín sẹ́, àwa ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀.
Ẹ jọ kọ́tù. Yes, sir. Ẹ contribution tèmi ò pọ̀. Ṣé rí nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣé rí àwọn ajàjàngbara tí wọ́n ń jàjàngbara fún wa yìí? Ṣé ń gbọ́ mi, sir? Ẹ jẹ́ kí ẹ tó bá mú àwọn tó bá ti mú kọ́ máa tètè máa fà wọ́n lọ́lọ́pàá lọ́wọ́. Ẹgẹ́ mi, sir. I need native information. Irú bá ṣe mú Wákìlì yẹn, ó yẹ káà kọ́kọ́ kọ́kọ́ kó pé Wákìlì pamọ́ fún bíi 48 hours, kọ́ máa mọ̀ bí tó wà. Ó máa kọ́kọ́ ọ̀sẹ̀ tó government gan. Ẹgẹ́ mi ń sìn tí gọ́ọ̀mẹ̀ bá fẹ́ wá dojú so that káwa kan máa gba information. Wọn ò lè mú Wákìlù wa ṣe bí ọmọ Yorùbá ni wá. Àwọn tó lọ mú Wákìlù yẹn náà, wọn kì í ṣe yàn lásán náà. Ó yẹ kán ní nǹkan tó lè fi bá Wákìlù sọ̀rọ̀ tó bá sọ tẹnu ẹ̀. A ní láti máa gba information lọ́wọ́ wọn pípọ̀ wọn tán bá mú wọn yìí. Ẹgẹ́ mi ń sìn. So tó wáyé pé gọ́ọ̀mẹ̀ntì fẹ́ dojú ìjà kọ wá, ká mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì fẹ́ dojú ìjà kọ wá tó wáyé pé abẹ wá ká kú dojú ìjà kọ ra wa, because àdójọba àwọn pípọ̀ yẹn, wọn kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì wa. Ẹgẹ́ mi sà, wọn kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì wa. So tá a bá ti lọ múyàn, ká lọ máa kó wọn lé ọlọ́pàá lọ́wọ́ direct, á ṣiṣẹ́ fọlọ́pàá. Ẹgẹ́ mi sà, àwọn OPC tí wọ́n lọ yẹn, ṣé gọ́ọ̀mẹ̀ntì ló repo sí mọ́tò wọn àbí gọ́ọ̀mẹ̀ntì ló sponsor wọn? Gọ́ọ̀mẹ̀ntì mọ̀bí tí Wákìlú wà látijọ́ ìwọ̀n lọ mú. Ẹgẹ́ mi sà. So àwọn tó bá ti mú báyẹn, tó bá ti lọ mú àwọn criminal yẹn, ẹ jẹ́ káwa náà wábi tá a máa kó wọn sí. Tó bá tó wọn bá require torture, káwa náà torture wọn, ká gba information lọ́wọ́ wọn, because àwọn people tá a lọ mú yìí, ta kàn fún àwọn lé ọlọ́pàá lọ́wọ́ kankan báyẹn, a tún dákú wàhálà tó wà lẹ̀.
Ó dàbí pé àgbọ̀n
Tàbá kọ́kọ́ kó wọn sọ́dọ̀.
Àgọ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, because tàbá kọ́kọ́ mú wọn, káwa náà níbi tá a máa kó wọn sí. Bó jẹ́ inú gbọ́dọ̀ wọn náà ń bẹ̀ yẹn náà la máa kó wọn sí tọ́ọ̀ ní rí wọn. Tó bá ti mú wọn, kán disarm wọn, gbogbo fóònù wọn, everything tó lè mú kán track wọn, kán gbà, kán sún. Ẹ ti understand? Nǹkan tó lè fi track anybody nìyẹn. Kán kọ́kọ́ gba fóònù yẹn náà, anything tó bá ti jẹ́ gadget tó bá ti wà lára wọn, kán gbà, kán sún, kán gbé wọn lọ sí undisclosed location. Káwa náà tọ́jọ́ wọn àmì support pé kán pa anybody.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹgẹ́ mi ń sìn.
Ẹ ṣeun, adúpẹ́.
A lè get info. A ní láti máa get information lọ́wọ́ wọn people wọ̀nyí. They have lot of secrets, they have lot of plan. We don't need to keep them outrightly. We need to get information from them. Tá a bá gba information látọwọ́ wọn, tá a bá ti gba information tá a fẹ́ gbà tán, wọn ò wúlò fún wa mọ́. A ní láti pa wọn, a lè gbé wọn fọlọ́pàá ń gbà yẹn. But mo sọ pé tá a bá gbé wọn pamọ́ fún 48, 72 hours, a máa rí nǹkan tó máa ṣẹlẹ̀ náà. A ní láti sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé gọ́ọ̀mẹ̀ntì ló sponsor wọn. But tí tó bá gbé main man gọ́ọ̀mẹ̀ntì tí gọ́ọ̀mẹ̀ntì ń sponsor, for example sí, tí wọ́n bá gbé Shekau tó jẹ́ olórí àwọn Boko Haram ṣèṣe, tàbá àwọn kan tó lọ gbé tí gọ́ọ̀mẹ̀ntì ò mọbi tó wà, ẹ máa rí pé wọ́n máa wà unsettled, because wọ́n mọ̀ pé bọ́n ṣe gbé yẹn, àwọn information kan wà tó máa ti bẹ̀ jáde. Àwọn information yẹn kẹlẹ̀ àwa need. Wọ́n ṣe pé máa yẹn sí mi ìtayà díà pé kán gbé lọ fún ọlọ́pàá direct. We need to get this man. Kì í ṣòun nìkan ló ń dá iṣẹ́ yẹn ṣe. Ẹgẹ́ mi sà. So information pọ̀ lọ́wọ́ ẹ̀ táwa gangan need. Òun àtàwọn ọmọ ẹ̀tàn bá kó information pọ̀ lọ́wọ́ wọn náà.
Ó dáa, ẹ ṣé.
Wọ́n ní access.
Ẹ ṣe, ẹ jẹ́ ká ẹ jẹ́ ká padà sọ̀rọ̀.
So ẹ jọ̀ọ́ sà, Ẹ bá wa sọ fún wọn.
Ẹ jẹ́ ká padà sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Wọn kú iṣẹ́.
Ẹ jẹ́ ká padà sọ̀rọ̀ lẹ́yìn ètò.
No problem, sir. No problem, sir. Ẹ ṣé gan, sir. Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun.
Ọlọ́run máa fún yín ṣe.
Àbí ẹ ṣé gan.
Yes, sir.
Last caller wa nìyí o, lẹ́yìn ẹnu àwọn àgbékọ́ mi mọ̀. Ó yá, gbóhùn sókè.
Ẹ kọ́ lẹ́mọ lókà.
Ẹ ṣé gan, à ń gbọ́ yín o.
Ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun, ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè, wọn ò gbọ́ yín dáadáa.
Ẹ̀hẹ́n, máa tán mú yẹn.
Ok.
Ẹ gbọ́ mi sìn. Máa tán mú yẹn.
Ah.
Ìṣẹ̀lẹ̀ àwọn OPC yẹn, ó yẹ kó ti ní àwọn kankan lọ́wọ́ rẹ pé bó ṣe wà yẹn, ó yẹ kó ti fún bí akọ́ kó ti fún lábẹ́rẹ́ kan kó tó mú lọ sí police station, kó ti fún lábẹ́rẹ́ so that ẹ tó máa tẹ̀ yìnbọn wọn ní rẹ́rìn tẹ̀ lára ẹ̀ pé bí wọ́n ṣe nǹkan kan fún lábẹ́rẹ́ tó ó máa kú díẹ̀ díẹ̀ ni. Ẹ tó máa ti mú báyìí, tó máa ti yìn wọ́n bọ̀, kó máa fún lábẹ́rẹ́ jẹ́ pé níta báyìí wọ́n máa kú wẹ́rẹ́wẹ́rẹ́ ni. You understand? And then secondly, ẹ̀yin àwọn ọba Yorùbá wa yìí àtàwọn leaders wa, wọ́n ti fún àwọn Haúsá yìí ní àyè yìí o. Ṣé ẹ rí ṣùgbọ́n mi mọ̀ bí ẹ rí fídíò kan lánàá tí wọ́n ní àwọn British envoy kan tọ́nà wọ́n wá sí Nàìjíríà, wọ́n wá sí Èkó, tó ń lọ sí ilé Sẹ́ríkì, ọba Sẹ́ríkì ní Lẹ́kọ̀ọ́. Wọ́n ya ọ̀dọ̀ ọba Èkó. Wọ́n tẹ recognize ọba Èkó mọ́ Sẹ́ríkì tó jẹ́ honorary leader lọ sí ààfin ẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹ mọ̀ pé sọ́ọ̀tì ní ṣá. Ẹ bá parí ẹ̀ síta o. Àwọn people yẹn, wọ́n fẹ́ gbalẹ̀ wa ni. Tó bá yá ń sìn máa tán pé Sẹ́ríkì of Lagos yẹn, wọ́n máa sọ di emir ni. Ẹ bá pariwo ẹ̀ síta o. Kí ni ẹ̀ insult ni o. Àwọn people wọ́n fẹ́ gbalẹ̀ wa ni. Ojú wọn kẹ̀lẹ́kẹ̀ Èkó ẹ̀ lójú wọn wà. Ẹ jọ̀ọ́, ẹ bá pariwo sáyé o. Àwọn people wọ́n fẹ́ gbalẹ̀ wa díẹ̀ díẹ̀ ni o. Ẹ jọ̀ọ́, ẹ bá pariwo ẹ o.
Ẹ ṣeun.
Ẹ ṣé, ó dàbọ̀, ẹ má bá.
Ok, ẹ ṣeun. A lè gbé kọ́ mọ́. Nàìjíríà lẹ́ni tí pè é já fún wọn láàyè. Ó yá, ẹ gbóhùn sókè ní kọ́mọkọ́mọ tọ́ra ti ṣe tán. À ń gbọ́ yín. Hello. À ń gbọ́ yín o. Ẹ ṣe ní kọ́mọ́kọ́mọ́.
Má bínú, ti sáré ọ̀gbìn sáré sọ. Ṣe rí, síbẹ̀síbẹ̀ náà, èèyàn understand àwọn òbí wa rárá. Yàtọ̀ sáwọn òbí wọn fi ti àwọn ẹkùn tán yìnbọn fún tí wọ́n bá wọn ṣàkóso. Secondly, bọ̀bọ̀ tó sọ̀rọ̀ before this person tó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ pọ̀ díẹ̀ dàbí dáadáa, but kò pé a máa get information lọ́wọ́ àwọn Fúlàní tó ń mú kọ́kọ́ tó wá fi kan tí wọ́n láti kan eliminate wọn. Tí wọ́n bá tún fóònù Wákìlì, wọ́n á rí fóònù nọ́mbà Buhari ńbẹ̀, wọ́n á rí ti Mákindé ńbẹ̀, wọ́n á rí ti chief of army staff, wọ́n á rí ti IG nínú ẹ̀. Because àwọn ló rán wọn, wọ́n dẹ̀ ti fún wọn ní wọ́n ti jọ ṣe dípé tí wọ́n bá mú ẹ, wọ́n á padà wá pẹ́ bí ẹ fún wa náà ni a máa release fún. Those people, they are working for the Nigerian location government. Tí wọ́n bá ti tú fóònù ẹni Fúlàní tí wọ́n mú, tí wọ́n bá ti mú ẹ, tí wọ́n gba gbogbo gadget wọn, tí wọ́n bá tún ẹ̀, wọ́n rí àwọn fóònù nọ́mbà àwọn prominent people ilẹ̀ Yorùbá wa àtàwọn tó ń ṣe ìjọba Nàìjíríà ní. Tẹ́lẹ̀ mi lè sọ.
Àgbékọ̀ mọ́. Wọ́n ti disrupt gbogbo program tá à ń ṣe pẹ̀lú calls. A ní kó má pè síbẹ̀. Àkókò ti lọ. Ẹ gbóhùn sókè.
Bluetooth mode.
Ó yá, à ń gbọ́ yín o, a fẹ́ round up.
Rà á máa gbọ́n sí ohun.
À ń gbọ́ yín o.
À ń gbọ́. Ẹ yí eléyìí tẹ́ fi ń gbọ́ wá sílẹ̀, ẹ yí sílẹ̀. À ń gbọ́ yín.
Hello.
Tọ́, kíní ẹ̀ gan ti ó ti stop fúnra ẹ̀ bẹ́yìn. A ní kẹ́ má pè anyway, mo mọ̀ pé ìyá
Lórí ọ̀rọ̀ yẹn ni wípé ṣẹ́rí tí a bá ní àǹjà afẹ́ ìjàngbara yìí, kò sí bá a ṣe fẹ́ ṣe é tá a máa mú ọ̀pá wa, kò possible. Wọ́n ṣe mú Wákìlì láàárọ̀ yìí tó fà fún àwọn ọlọ́pàá, ó dùn mí gan. Á lè àwọn ọlọ́pàá support wa, ìjọba làwọn people yìí ṣiṣẹ́ fún. Àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn tá a máa lé kúrò, a máa lé wọn mọ́jọba ni, torí ìjọba làwọn náà, torí ìwà àbàjẹ́ tí wọ́n gbọ́ pọ̀ ju ti president lọ. Àìmọye nǹkan táwọn náà ṣe tó ń jayé wèrè bó ṣe wù wọ́n. So tọ́wọ́ àwọn OPC bá mọ̀ wípé àwọn fẹ́ support wa, tí wọ́n support wa, tó bá wọ̀ pé ìjọba làwọn fẹ́ ṣiṣẹ́ fún, kó kúkú support àwọn ìjọba. Tó bá wọ̀ pé Yorùbá làwọn fẹ́ ṣiṣẹ́ fún, kò ní ìdí kọ́ máa kọ́ ṣẹ̀ṣẹ̀ máa fa Wákìlì, kọ́ ṣẹ̀ṣẹ̀ máa fà fún àwọn ọlọ́pàá pé àwọn mú àwọn fà fáwọn ọlọ́pàá, kò jẹ́ ẹ kó ṣe bẹ́ẹ̀ rárá. So definitely wọn support wa nìyẹn. Nísìnyí báyìí, ọ̀rẹ́ Wákìlì mú ṣá gbogbo àwọn OPC tí wọ́n mú Wákìlì òun nìyẹn. Ọ̀ bí ẹ ní ọ̀daràn wọn rí criminal tí Ìgbòho bá lọ sí, wọ́n tó àwọn DSS àlọ́ block ẹ̀ mọ́lẹ̀, wọ́n máa pariwo, "Where is the criminal? Ìgbòho ní criminal." Wọ́n rí criminal tí wọ́n mú. Àwọn tó tún bá wọn mú kọ́tẹ̀ níwọ̀n àwọn ò lágbára, wọn ò lè mú. Àwọn tó tún help wọn, tó tún bá wọn mú, wọ́n tún ní kọ́ lọ arrest wọn. A dẹ̀ ní àníjọba, a dẹ̀ ní àwà níwọ̀n Nàìjíríà, kí ló jẹ́ bẹ́ẹ̀? So kò sí bá a ṣe fẹ́ ṣe, kò sí bá a ṣe fẹ́ ṣe kínní yìí tá a máa ní ẹ̀ ọlọ́pàá fẹ́ involve ọlọ́pàá náà rẹ̀, kò sí bá a ṣe fẹ́ involve ọlọ́pàá náà. Alábọ̀dé làwọn fúnra wọn. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun. Ẹ gbóhùn sókè.
Hello, Ọmọlúkà.
Ẹ máa ṣeun wá o.
Ẹ kó ìṣòro.
Ẹ ṣé gan.
Ọlọ́run ayọ̀ wá lọ́wọ́ àwọn tó fẹ́ pa wá wọn yìí o.
Àmín o.
Because ní eléyìí, èmi mọ̀ wípé wọ́n fẹ́ pa ìran Yorùbá, wọ́n fẹ́ pa wọn. Kì í ṣe pé wọ́n fẹ́ fi wá sílẹ̀ pé káwọn máa bọ́ wa. Wọ́n fẹ́ pa wá run ni. Àgbẹ̀ ìgbọ́dọ̀ tí wọ́n wò ó, tábà wọ́n tó gọ̀ ju, tábà wọ́n tó tún gọ̀ jù láyé yìí, Yorùbá ló yẹ kó nawọ́ ẹ̀ sókè. Tábà yẹ tó bá gọ̀ jù, ó yẹ kó yẹ níbọn. Wọ́n tó kù ṣe pẹ̀tẹ́, ẹ mú èèyàn, ẹ mú èèyàn, wọ́n yàn ọ̀bọ̀n fún yín. Ẹ̀yin ò dẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe pẹ̀lú àfún wọn. Ẹ lọ fi wọ́n lọ́lọ́pàá lọ́wọ́, ọlọ́pàá tó lọ fi wọ́n lọ́lọ́pàá yìí, wọ́n máa fi wọ́n lẹ̀ ní ẹfẹ́ ẹ̀kọ́. Wọ́n máa fi wọ́n lẹ̀ ní.
Ẹ ṣé, daddy wa.
Àwọn tìlú yẹn náà dẹ̀, because àwọn tìlú yẹn, ó yẹ kó lọ síbi yẹn sìn, ibi tó wà, kó lọ máa dáná sún, kó má lè padà síbẹ̀. Gbọ́dọ̀ sọ ní ẹgbà, ẹ jẹ́ kó ọmọ dúkà, Olúwa wà pẹ̀lú wa o, Olúwa dáàbò bò wá o, wọn ò ní parun ìran wa, wọn ò ní parun o.
Àmín àṣẹ Èdùmàrè. Ẹ ṣé. Àmín. Ẹ ṣeun, a dúpẹ́. A ní gbé kọ́ mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa lórí ètò látàárọ̀ ní Facebook ní YouTube, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ẹ ṣeun, ẹ kú àdúró tiwa. Àwọn tó ń pè direct, àwọn náà ń kọ́ ti gbogbo ẹ̀yin tẹ́ wà ní YouTube tí òun jẹ́ kẹ́ ẹ ráyè stable, because a ti sọ láti bẹ̀rẹ̀ pé nobody should call us direct, and the mistake was sábà yẹ pé a ní MiFi tá a lè lò, inú MiFi yẹn la máa fi line yẹn sí, so kò sí bẹ́ẹ̀ bá ṣe pé kò ní lọ. Ṣùgbọ́n bí ẹ bá pè ní WhatsApp, á lọ. Tẹ́nìkan bá dẹ̀ pè tán, ẹnìkejì ò ní lè pè wọlé. Tó bá tiẹ̀ pè tó ring gan, àfi tá a bá parí tẹnìkejì látó gbé ti ẹni tó bá pè. So ẹni bínú sí wa, lágbára Ọlọ́run, láìpẹ́ a máa rí bá a ṣe máa get ìwọ̀nba nǹkan tó kù tá a fẹ́ lò níbi tí à ń lò yìí, bíi MiFi tá a sọ àti standing fan tá a lè lò. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe, á dẹ̀ túnbọ̀ máa gbọ́wọ́ yín sókè. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín wípé lórí awareness tá à ń create fún gbogbo àwọn èèyàn, ẹ̀yin tẹ́ ń wò wá, à ń jáde, à ń rìn, á dẹ̀ ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yorùbá ti ṣetán, a fẹ́ lọ. Ibi tí ó kù sí àti mọ̀ ọ́. OPC dìde, ṣùgbọ́n iṣẹ́ yẹn ò tí ì tẹ́ wa lọ́rùn tó. Irú Wákìlì yẹn, ó yẹ kán fún ní nǹkan mu, Kó mú kó tó lọ. Ṣùgbọ́n àní sọ, ẹ má jà sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́, àti sọ sí i. So poster tí àwọn Ondo State tí wọ́n ṣe ní ìyẹn máa jáde, a máa lẹ̀, ó máa lọ. Flyers ní tí àwa fúnra wa ṣe, ìyẹn náà òun là ń pín fáwọn èèyàn. Eléyìí tọ́láyọmí Kóìkí tó ṣe tó fi ránṣẹ́ sí wa, òun ní. Ẹ wò dáadáa, ẹ má bínú, òun ní. Èyí tọ́láyọmí fi ránṣẹ́ sí wa ní. Èyí tí èmi fúnra mi tí mo ṣe, òun rèé. Ẹ wò, ẹ̀yin tẹ́ wà ní YouTube, òun rèé. Èyí tèmi ṣe nìyẹn. Then this is the poster tí mo ṣe sọ, òun rèé. Ilé ti yá, so a máa lẹ̀. 5,000 copies of this ló wà tá a máa pín, ṣùgbọ́n kò tó. Tá bá ní ká sọ ní state mi nìkan, I need more than 18,000 la need ní Ondo State nìkan, 1,000 per local government. A dẹ̀ sì rí 5,000 ṣe. Ká máa sọ pé gbogbo other state a need síbẹ̀. Ẹ dìde ìrànlọ́wọ́ ká lè ríṣẹ́ yẹn ṣe. Bákan náà ni a tún ní àwọn míì síbí. Ẹ sticker lélẹ́yìí tí àwa fúnra wa ṣe, òun ní "Mo fara mọ́ orílẹ̀-èdè Odùduwà". Òun lélẹ́yìí dúró lé lórí, òun rèé táwa ṣe, òun nìyẹn. Eléyìí tó ń fi ránṣẹ́ sí wa náà, tẹ́nìkan ṣe tó fi ránṣẹ́ sí wa, òun ní tiwantiwa, Yorùbá Nation, tiwantiwa, orísun wa ni, òun rèé. So gbogbo kinní wọ̀nyí, owó ló jẹ́ o. Ẹ dìde ìrànlọ́wọ́. Bákan náà ní ibi kéléńbé tá à ń lò yìí, owó ni. Ẹ̀bẹ̀ lábẹ́ yín. Ẹ rí pé àwọn nǹkan díẹ̀díẹ̀ tó kù ká get, ká lè rí fi ṣe bí kíṣẹ́ yẹn lè lọ smooth tí a àti rí ṣe, òun ló ń jẹ́ kí call yẹ tó ń cut. Gbogbo ẹni tó wà ní YouTube, gbogbo wọn ló ń cut. Tẹ́ ẹ bá lọ sí YouTube, ẹ rí pé ọ̀nà mẹ́rin la ṣe sí. Tọ́ bá ti pè wọlé, wọ́n á cut ẹ̀, àtúnṣe, màá tún pè ní part two. Tá bá tún ti ṣe lọ, wọ́n á tún pè, àtún cut, màá tún fi sí part three, part four. Àfàìmọ̀ ní òní wọ part five ẹ̀ ni mo wà yìí lọ́wọ́lọ́wọ́. So kò dúró sójú kan. Àwọn tó bá ń wò, wọ́n máa wò díẹ̀díẹ̀ ni. So tá bá ti lè rí yẹn ṣe, MiFi àti standing kinní tó lè máa fàtẹ́gùn sí system tá à ń lò, so àti bọ́ náà nìyẹn. Àwa kò ká advance dé level àwọn Ọláyọmí Kòìkí, ìyẹn làwa máa gbàdúrà. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ bá ṣe ń subscribe sí YouTube wa, lágbára Ọlọ́run, àti ṣe wọn yẹn kò ní ní wá lára láìpẹ́ láì jìnnà. Mo appreciate gbogbo yín pápátá. Gbogbo ohun tẹ́ ẹ sọ la gbọ́. Ẹ má dẹ̀ rò pé ààrẹ ò kì í wo gbogbo ohun tá à ń ṣe. Ààrẹ ń wò ó, wọ́n dẹ̀ fi ń dá mi lójú pé kò sí tá à ń sọ táwọn ò kì í wò. So wọ́n ń gbọ́ bẹ́ẹ̀ yẹn bí ó ṣe dùn yín lọ́kàn àti ní tí gbogbo yín sọ wípé kò yẹ kó rí bẹ́ẹ̀, ó yẹ kán ṣe báyìí tàbí báyìí tàbí báyìí. Inú mi dùn, ayọ̀ mi dẹ̀ kún bẹ́ẹ̀ ṣe sọ. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, láìpẹ́ yìí, láì jìnnà, ẹ̀yin náà ẹ bẹ̀rẹ̀ sí ní ẹ máa gbélé gbọ́, ẹ gbúròó. Ẹ má jẹ́ kẹ́rù bà yín, ẹ má jẹ́ káyà yín já. Àwa ti pinnu, a dẹ̀ ti ṣetán wípé dandan a máa gbalẹ̀ wa. Táwọn bàbá wa bá kọ̀ tán láwọn ò ní gbà, àwa á gbà á lágbára Ọlọ́run. Ojú òní tì yín, ojú òní tì wá. Ẹ̀yin tí ẹ bá fẹ́ contact wa, bóyá ẹ fẹ́ dìde ìrànlọ́wọ́ fún wa tàbó ní tẹ́ ẹ fẹ́ bá wa sọ tó jọmọ́ ọ̀rọ̀ báyìí, ẹ contact wa ní nọ́mbà tá a fi sísàlẹ̀ yẹn, Ọmọlúkà Great TV tí mo pin, that is 07046092484. Again, 07046092484. Tẹ́ bá ti pè é, kò lè lọ direct, ẹ pè ní WhatsApp tàbí kẹ́ send message síbẹ̀, a máa receive ẹ. Ẹ kàn send message, "Please call me," tàbí "Ẹ jọ̀wọ́ ẹ pè mí," tàbí "Send me your account," tàbí "I have to discuss with you." Ẹ kàn send ẹ síbẹ̀. Lágbára Ọlọ́run, àwa máa rí, a dẹ̀ máa pick ẹ. God bless you. Ojú òní tì wá, ọ̀nà wa túbọ̀ máa là. Yorùbá dandan, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, a máa bọ́ lóko ẹrú, a dẹ̀ máa bọ́ o, dandan dẹ̀ ni o. God bless you. Amen.